Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ṣé lóòótọ́ lẹ̀sùn tí Adeleke fi kan ìjọba Oyetola pé ó kó owó ìjọba ìbílẹ̀ pamọ́ lọ́nà tí kò bófin mu? Gómìnà tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọlá Adeleke tún ti pariwo síta pé òun ti wú nǹkan gbọ́. Ó ní òun gbọ́ pé ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun ti pàṣẹ fún àwọn ìjọba ìbílẹ̀ nípìnlẹ̀ náà láti dá ìdá 100 owó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà lọ́dọ̀ ìjọba àpapọ̀ padà sí àpò ìjọba nípìnlẹ̀ Ọ̀ṣun. Ó ní iye owó tí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan yóò fi ṣọwọ́ sí òṣùwọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun yóò wà láàrin 30 mílíọ̀nù náírà sí mílíọ̀nù 25 náírà. Nínú àtẹ̀jáde kan tó fi síta èyí tí alūkkóró rẹ̀ Rasheed Ọláwálé fi síta, Sẹ́nitọ́ Adémọlá ní ìwà ọ̀daràn gbáà ni pé wọ́n tilẹ̀ tún ní kí àwọn ìjọba ìbílẹ̀ ó kó owó náà wá dípò kí wọ́n san sínú òṣùwọ̀n. Bákan náà ló ní àṣẹ tí wọ́n pa náà sọ pé kò gbọ́dọ̀ ju ọ̀la lọ fún wọn láti kó owó náà wá sí iléeṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ tó wà nílùú Òṣogbo. Sẹ́nitọ́ Adeleke tó kìlọ̀ fún àwọn alákòóso ìjọba ìbílẹ̀ náà láti kíyèsára pẹ̀lú ìwà ọ̀daràn tó ní wọ́n fẹ́ hù náà. Ó wáá ṣàlàyé síwájú sí i pé pípàṣẹ fún àwọn ìjọba ìbílẹ̀ láti gba owó nínú òṣùwọ̀n wọn kó wá sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ jẹ́ ìwà ọ̀daràn pátápátá gbáà. Gbogbo ìwà àti jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń lọ lọ́wọ́ báyìí ni a ṣe òfíntótó rẹ̀, gbogbo òṣìṣẹ́ ìjọba tó bá sì lọ́wọ́ nínú rẹ̀ la ó fi kélé òfin gbé tó bá yá. Akitiyan láti kàn sí agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ismaila Omipidan lórí ìpè àti àtẹ̀jíṣẹ́ WhatsApp kò tí ì so èso rere lásìkò tí a kó ìròyìn yìí jọ. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.